Ìbàdàn Mèsì Ọ̀gọ̀. Mo pé ògbéra ńlẹ̀ ọ̀dì ìdẹ pírí ológójì. Òjòjò níṣògùn, òjòjò níṣògùn kó mọ́lẹ̀ nàjà kókó lárọ̀ ọ̀tá lé. Ìwọ níròdò, ọ níròdò wọ̀ sí ìmọ̀mú mi ní lágbára Ọlọ́run Ọba. Yeye OPO, mo kí ọ ní abẹ́ ń. Ọ̀rẹ́ Olúwa ńkọ́, Ọpẹ́yẹmí ńkọ́, Akórèdé ńkọ́, ṣé wọ́n ń bẹ lálàáfíà ara? Ìwọ ní fojú sunkún wọn lágbára Elédùmarè Ọba. Ọmọ rẹ̀ yàn ọ̀run sùn ké ṣiṣẹ́ bí iná kò kí àwọn bàbá rẹ̀. Adéwùmí o, iwájú ológbòjò ìgbà egun ni, ẹ̀yìnkùlé ológbòjò ìgbà egun ni, ọ̀tún ológbòjò ìgbà egun ni, òsì ológbòjò ìgbà egun ni nínú ilé àwọn bàbá tí rẹ̀ gangan. Ìwọ lọmọ ajílàlà ọ̀sán, ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin. Ìbàjẹ́ wúrẹ́ ló búrẹ̀ wá nínú ilé àwọn bàbá rẹ̀, ìbẹ́bọ̀ náà fi ṣe. Ìbàjàgùtàn bọ̀lọ̀jọ̀ ló búrẹ̀ wá nínú ilé àwọn bàbá rẹ̀, ìbẹ́bọ̀ náà fi ṣe. Ìbáwájọ́ dídé èèyàn ló búrẹ̀ wá nínú ilé àwọn bàbá rẹ̀, bòrò onígbèrú wọn lọ́mọ ajílàlà ọ̀sán, ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin. Ọláwálé rẹ̀ ń kọ́ ṣe ń bẹ lálàáfíà ara. Ọmọ aródẹ̀dẹ̀ bí òkun, Ọ̀ṣun Òṣogbo ìlú àárọ̀. Ṣebí iná ń po kí ẹ̀yìn Ọláwálé, iná ń po kí àwọn bàbá tì rẹ gangan. Aródẹ̀dẹ̀ bí òkun, òròkí ọmọ àṣàlà, ẹ̀yin lọ́mọ àríòpẹ̀ta, àríòpẹ̀ta. Bárẹ̀ mi bá ti pẹ́ta, mo ní ẹ̀ mọ̀ sí gbá lọ́ọ̀ mi. Àrò níbẹ̀ lọ́sùn Òṣogbo tí fi wù ní lọ. Àìta ọjà níbẹ̀ lọ́sùn Òṣogbo tí fi wù ní lọ nínú ilé àwọn bàbá tì rẹ gangan ni. Mo pé ọmọ dání gọ́ọ̀jọ́ gọ́ọ̀jọ́. Wọ́n ti wá sọdún èyí náà, kóríjọ́ ṣe tà mọ́dún o. Kóríjọ́ gbójú àwọn bàbá tì rẹ gangan lọ. Ìwọ níròdò, ọ níròdò wọ́n sí mọ́mú mi ní. I wish you long life and prosperity. Mo pé nínú owó, nínú ọlá, nínú àìtètè kú èyí tí wọ́n ṣe balẹ̀ ọ̀rọ̀ ọlọ́jọ́ gbogbo. Ire gbogbo nígbà gbogbo láṣọ Olódùmarè. Wishes come from Olórí.